Níṣẹ́ ni ọ̀rọ̀ náà ló sì ń jà rìnrìn báyìí ní ìpínlẹ̀ Edo àti láàrin àwọn ọlọ́jà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn tí kò gba ti ìṣàkóso ọmọbìnrin àkọ́kọ́ lórílẹ̀-èdè yìí, ìyún ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Alhaja Mujidat Fọláṣadé Tinubu Òjó, gẹ́gẹ́ bí ipò ìyálọ́jà fún gbogbo Nàìjíríà, ìyún ìyálọ́jà General of Nigeria tó wà, tó sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Benin ní ìpínlẹ̀ Edo lọ́sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ó tún jẹ́ kí ariwo ńlá sọ lórí ìyànsípò Fọláṣadé Tinubu Òjó gẹ́gẹ́ bí ìyálọ́jà gbogbo Nàìjíríà. Ẹ rántí wípé lọ́dún díẹ̀ sẹ́yìn, pàápàá lásìkò tí ẹgbẹ́ òṣèlú APC tó ṣẹ̀ṣẹ̀ ń kóra wọn jọ láti gba ìjọba, ìyẹn lọ́dún 2014, ìní ọlọ́lá jùlọ, èèyàn kábíyèsí olówó Èkó, Ọba Rilwan Akiolu, ló fi Alhaja Mujidat Fọláṣadé Tinubu Òjó, tó jẹ́ ọmọbìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló fi joyè ìyálọ́jà orílẹ̀‐èdè Nàìjíríà. Àsìkò yìí sì láriwo fẹ́ dìde láti apá àbìkan pé bí wọn yóò bá tiẹ̀ fèèyàn joyè bẹ́ẹ̀ káàkiri Nàìjíríà, kì í ṣe nípìnlẹ̀ Èkó ni wọ́n á ti fèèyàn jẹ́, ó gbọ́dọ̀ jẹ́ ọba tí ẹnu ẹ̀ka gbogbo Nàìjíríà. Tọ́rọ̀ ẹ̀ tó sì fẹ́ di awuyewuye nítorí pé àwọn ọlọ́jà kan sọ pé ìlú Èkó ni ọmọ Tinubu ló jẹ ìyálọ́jà sí, tí kì í ṣe gbogbo Nàìjíríà. Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún kò ìpàkọ́ ògbọ́sùn tí orí ẹlẹ́gàn ló dàrú ní Fọláṣadé Tinubu Òjó fi ṣe. Kódà lásìkò ìgbà náà, ìyàwó ààrẹ ìgbà náà, ìyún ọ̀mọ̀wé Goodluck Jonathan, ìyún Patience Jonathan tí ó gbà yín mọ̀ sí Mama Peace, òun tiẹ̀ tó fọgbọ́n sọ̀kò ọ̀rọ̀ sí Fọláṣadé wípé kì í ṣe ìyálọ́jà gbogbo Nàìjíríà, ìlú Èkó ni ló jẹ́ ìyálọ́jà sí. Ṣá o, pẹ̀lú bí awuyewuye ìgbà náà bó ṣe ti lọ sílẹ̀, pàápàá lẹ́yìn ìgbà tí bàbá Fọláṣadé tó ti di ààrẹ, níṣe ni awuyewuye náà ló mà tún jí dìde lọ́sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, nígbà tí ọmọ Tinubu tó lọ fi èèyàn joyè ìyálọ́jà ní ìpínlẹ̀ Ẹdó, ìyún ìyálọ́jà àgbà ti ìpínlẹ̀ Ẹdó, èyí tí wọ́n ń pè ní Ìyẹ́kì ní ìpínlẹ̀ nínú èdè ìpínlẹ̀ Ẹdó. Bó sì ṣe fi èèyàn tó fi joyè ìyálọ́jà náà, níṣe ni ọba Benin, ọba Ewuare kejì, ni ló máa jẹ́ kó dé mọ̀ wípé nǹkan tí Fọláṣadé Tinubu Òjó wá ṣe wípé kò tẹ́ òun lọ́rùn rárá, nítorí pé àwọn ní àṣà táwọn ń tẹ̀lé ní ìpínlẹ̀ Ẹdó. Ó ní ní ìpínlẹ̀ Ẹdó, oyè ìyálọ́jà general tó jẹ, ó ní kò kan àwọn ní ìpínlẹ̀ Ẹdó, àwọn kò mọ̀. Bẹ́ẹ̀ ni ó jẹ́ pé oyè Ìyẹ́kì, ìyún Ìyẹ́kì tó túmọ̀ sí ìyálọ́jà làwọn ń jẹ níta wọn, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ló máa fariwo ńlá tọ́pọ̀ èèyàn sọ pé ọba ìlú Benin ó kan ọmọ Tinubu lábùkù, ó sì yẹ̀yẹ́. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bẹ́ẹ̀ lórí inú àṣà Benin, bá fẹ́ yan ìyálọ́jà, ẹnikẹ́ni kan ló ń bá wọn yàn, àwọn ọlọ́jà ni yóò mọ ẹni tó wá wù wọ́n, tó sì jẹ́ pé ọba ìlú Benin ìní yóò fi òǹtẹ̀ lu ẹni náà. Ṣùgbọ́n tó jẹ́ pé bí Tinubu, ìyẹn ọmọ Tinubu, bó ṣe wá yan ìyálọ́jà náà, iná ló jẹ́ kí ọba Benin ó sọ̀rọ̀ tó sọ sí nínú ọ̀sẹ̀ tí a wà nú ẹ̀ yìí.